What's up, my people? Welcome back to this channel. So first time coming across this channel, kindly hit the subscribe button below and turn on post notification so you get notified whenever we drop new video on this channel. My people, I've got another hot gist for you. There is a bit of drama brewing between actress Opeyemi Aiyeola and Eniola Badmus. It all started when Opeyemi Aiyeola posted a video on her social media and Eniola Badmus dropped a comment that stirred things up. She wrote, "Opeyemi, where is your front hair? Ibo ni irun iwájú rẹ wà?" That's the comment. But let's be sincere, let's be real. I'm not here to take sides, but let's be real. What was the comments necessary, especially coming from a fellow actress in the same industry? Let's watch the video first.
I understand the way social media is. And genuinely, I understand that there are a lot of people that are animals in human form. But I have only decided to reply Eniola Badmus. And you know, that is the comment that Eniola dropped on one of my videos, and with a lot of likes and likes and ignorant people like herself. And why have I decided to do this, Eniola? Eniola kò bá má jẹ́wọ́. And why? Because you, Eniola, used to be an image of ridicule and self. Kí ló máa ń pè? You used to be an image of ridicule and body shaming on social media. To now think that you, Eniola, who have experienced the hurt, the pain of body shaming, could come under my video. You have never helped in promoting anything that has to do with me. You rarely drop comments on my videos. You rarely even like my videos. You rarely even interact with anything that has to do with me. And I'm not offended by it, because I really do same to a lot of my other colleagues and a lot of people. But for you, Eniola, Eniola Badmus, Eniola Badmus, to come under my post and drop this comment. Ah, ẹranko ni ẹ o. Wàláì tàláì. Mo mọ̀ tẹ́lẹ̀, genuinely, I know, I am not ignorant of the fact that there are so many evil people out there. But not somebody of your caliber, especially somebody who have experienced the hurt and the pain of but being body shamed. What exactly is funny? What exactly is that statement for? What? You are funny. You are beautiful. You are beautiful. Eniola, you are beautiful. You are beautiful. You see yourself in the mirror and all you see is beauty. You think a human being's physical appearance is what beauty is all about? You are ignorant. The only thing you have expressed is your ignorance. And not only have you expressed your ignorance, Eniola Badmus, you have also expressed the who, your who, yourself, exactly who you are and what you stand for. And I pity the people who have you around as their friend. Because èmi àti ẹ ò ní jà. Èmi àti ẹ ò dà nǹkan pọ̀ rí. I don't know. You don't know whether I exist. I don't even know whether you exist. You've never celebrated me. I've never celebrated you. For you to come under my post, drop this comment, you have only shown the entire world what you are made of. The true you, your real self. And for that, I pity you. Ọlọ́run. Ọlọ́run. You don't know what true love is all about. That's the only thing I can say. You don't know what genuine love is all about. That is why people like you, Eniola Badmus, who have, especially people who have experienced something, Tó bá ti dà pé Ọlọ́run gbàdúrà yín díẹ̀, okay, God has answered your prayer, you've done surgery, you've looked in the mirror, you feel you look beautiful, and the only validation you can give yourself is coming under my post to drop this. Public figure, somebody who should be fighting for the youth, somebody who has been placed in a political, who the government has trusted to place you in a political position, somebody who youth have trust to follow you. Anyway, I know what Nigerians stand for. But I want to seize the opportunity to appreciate beautiful souls and beautiful people. Beautiful souls and beautiful people. I will classify Eniola Badmus, apart from being an animal, and apart from being ignorant, I will also classify you as a zombie. And who do I consider a zombie? Ẹ mọ̀ pé tá a bá ti wo fíìmù àwọn zombie yẹn, zombies are òkú bí alààyè àbí alààyè bí òkú. Pick any of the above. Without conscience, without a heart. Ẹ mọ̀ pé àwọn zombie wọn ní conscience, wọn ní heart. Kò sẹ́ni tí wọn lè jẹ, kò sẹ́ni tí wọn lè kọjú ìjà kọ. Ó ṣẹ̀ wọ́n, ó ṣẹ̀ wọ́n, you don't have to. Wọ́n á kọ̀ kọjú ìjà kọ ẹ ṣáá ni, they just grab you. You are a zombie. And once again, I pity wonderful people who think you are a human being and have surrounded you for whatever reason. Eniola, Eniola, àbí kì í ṣe Eniola wúlé bàdù. It is well. Wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ o, Eniola. Wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ, inshallah. Mi ní kí téèyàn kan má darí. Mi ì rí téèyàn ro orí láti jọ́ tí mo ti mú àbí tí mo ti wọ ní industry àdàbí. Mi ní kí téèyàn kan má darí, mi gbó téèyàn ro rí, téèyàn kan ro rí, mi ì róbí ròyàn, mi ì fèèyàn kan ṣe yẹ̀yẹ́ rí, mi tí bá tẹ̀ máa fèèyàn kan ṣe yẹ̀yẹ́ láàárín èmi àtàwọn tèmi. But for you to come on social media and make a public shame of yourself, wàhálà tiẹ̀ nìyẹn. Once again, I want to appreciate my beautiful people. Thank you so much for the love. People who appreciate me for who I am, who love me just the way I am and how I look, no matter how far my head goes, no matter even if, God forbid, tomorrow I lose this arm or I become so mega big or ojú mi wú, ètè mi. God bless you. I appreciate you. Mi ní wá yín tì. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ní wá yín tì, ẹ ní wá mi tì.
Yes, my people, after this video, she made another video, and that video is very, very touching. She explained how everything happened. Ó ní èmi àti Eniola, Eniola Badmus, we are not friends and we are not enemies. They are not friends and they are not enemies. Ó kàn jẹ́ ẹni tó yẹ pé ká kíra wa, hi, hi, ká sọ pé hi, hi fúnra wa, ká kíra wa based on ní pé a mọ̀ra wa nínú industry, and we are actors and they are actors, ká mọ̀ra nínú industry. It's not a person that wọ́n súnmọ́ra wọn. Ẹ mọ̀ pé tó bá jẹ́ bí ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, bí ọ̀rẹ́ pé ọ̀rẹ́ lè máa búra wọn náà, ó lè fi ara wọn búra wọn. Mo kàn lè sọ pé orí ẹ ṣe kinní kan, orí ẹ ṣe kinní kan, tí orí àti jẹ́ ọ̀rẹ́, ó yẹ máa overlook. Àǹtí Ọpẹ́yẹmí ó tún sọ nǹkan, wọ́n sọ pé tó bá tẹ̀ wá tí ó jẹ́ pé ó ti wá fẹ́ wá tó wá bú wọn, maybe you go to their DM or maybe DM, but it's a public place that you all know that Nigerians, ẹni tó bá wo nu comment section bọ̀ wọ́n post yẹn, Nigerians tó bá post ara ẹ̀ síta, Nigerians bó ṣe máa gbé wọ́n gan ò ní expect ẹ̀. Yes, bó ṣe máa gbé wọ́n gan ò ní expect bó ṣe máa gbé, because wọ́n tún máa turn ẹ̀ síbi nǹkan mi. And it's a public place where people will be laughing at her. Ó dùn wọ́n ni because ọ̀rọ̀ yẹn dùn wọ́n ni. Some people, normal normal, some people will, I'm not siding anybody. Like I said at the beginning of this video, I'm not siding anybody. Bí àǹtí Eniola, Opeyemi Aiyeola bó ṣe sọ náà lèmi sọ. So I will show you the free video now. Let's watch the video. Let's watch the video first because mo fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀.
Mi Aiyeola. Kí ló wà lẹ́nu mi? Thank you so much for joining me. Ogundipe, ẹ ṣé mo dúpẹ́. This live stream is gonna be a very quick one. I'll try as much as possible to make it quick. Like you can all see, I've not had, you know, Kò pẹ́ tí mo jí because òru ni mo ṣe fídíò tí mo post yẹn, and I've not had my shower, kò pẹ́ tí mo jí. So I just thought the need to quickly do this live stream, not because I owe it to a whole lot of people, but I think I owe it to beautiful people who love me genuinely and who have supported me over the years, and wonderful people, aunties, uncles, daddies and mommies, my brothers and sisters who have come into my DM, who have shown some sort of solidarity for me in my WhatsApp. Thank you so much. And I am doing this live stream because of all of you. Because of all of you. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ o. And genuinely, I would like to state, sincerely, sincerely, I'm not doing this live stream because of Eniola Badmus. Me, she, I'm not doing it because of Eniola Badmus' apology. Because I've seen our comments on the initial video, níbi tó ti fi comment yẹn sí, the initial video that kind of spiral into this. So I've seen her comment. I think I deleted the comment because the comment just didn't go down well with me. So I am not doing this live stream because unfortunately that a comment of apology or apology comment or whatever I want to call it, or she would like to call it, it's to me it's like gaslighting. To me it's not genuine because this is something that a lot of you do not understand. Number one, let me quickly want to, before I go into it, let me quickly just go into this very quickly. Let me just quickly go to it very, very quickly. Number one, I don't need to repeat myself, but I do not seek social media validation. I have never been in that category and I would never be. That is number one. Then number two, one thing I have noticed as an adult and as a human being is you can't beat me, you can't hurt me, and still have control over how I react. Now, I'm only, like I said, I'm only doing this because of beautiful people. There are two major reasons why I've decided to do this. Number one, there are different kinds of friendship. There are different kinds of friendship. And I am a respecter of other people's space. I am an adult. Eniola is an adult. You people are adults. And it is very important that we try, whether we are equal, in whatever circumstance, on social media, or social media equals or whatever, we need to learn to respect other people's space. That is number one. Then number two, there are different types of friendship. Friendship. Mo náwọn ọ̀rẹ́, I have friends that we throw banters. And there are ways to throw banters. There are platforms. There are avenues. I can throw banter at a whole lot of people. It is not the banter that was annoying. It is not the whatever comment that was really, that hit me or that was annoying to me. It was not the comment. It was, number one, me, I could not understand the banter. We are not banter mates. We've never done that together. We've known each other for over 20 years. We've known each other for over 20 years. We have seen each other live, one-on-one. We have never thrown banter. We've only been, "Hello, Ope, hello, how are you? Hello, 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 how are you?" I don't think we've even ever sat down to gist. There's a difference between we sit down, we gist. I have friends or I have colleagues or I have, that we sit down to gist, we throw banter, and we don't throw banter. We don't gist. We are friends. There are different categories of friends. I have my banter friends. I have friends who use my nose. What's your feminine nickname money?
I have friends tó fún mi ní nickname pẹ̀lú mú mi from secondary school. And they still till now, láti secondary school, I finished secondary school 1994. Ni mo ṣe tán secondary school. Till date, they still call me by that nickname. And we talk about it, we joke about it, and it doesn't hurt me. It doesn't offend me. I have colleagues that when I see them, I throw banter at them with their shape. A good example is, I don't want to mention him so that you won't start associating me with some other person. And I say, "Oh my God, kí leléyìí." Like we throw banter. We are not banter mates. Everybody has, we've got cliques, we've got friends, we've got different friendship is on different levels. We don't gist. You can't. And we are not even the kind of friends that we see. The only friendship we do is hi, hi. We don't even sit down on the same table. I don't think so. We've never. We've sat down on the same table and we're talking about ourselves. We're gisting. I'm gisting. I'm telling you about my trip. We're gisting. We've never done that. It has never happened. We are not enemies. We are not enemies. But we are not that kind of friend. We are not on that level. Ẹ jẹ́ ká tún fi level yẹn lẹ̀. The other level is we don't go into one another's pages to like or comment. We've not done that. We've never. If we have ever done it, maybe when they opened Instagram of Instagram. That is if we have ever. We've never done it. We have never done it. You don't come like in my post. You don't come on my children. If I'm celebrating anything, if my children are celebrating anything, you don't even like, you don't click. I don't do the same. I don't come on your post. I don't like if you are celebrating anything. In fact, I don't let me kind of say, but yeah, me, I'm the good one now. We don't do it. We don't do it. We don't do it. I share, we don't do it. We are not on that page. We've never done it. It has never happened. It has never happened. You've never said, "Hello, babe, how are you? Click, click, like, like, or emoji." We've never done it. You don't do it. You don't do it with me. I don't do it with you. You don't do it with me. I don't do it with you. I have people who, ó máa ń fi ọpọ́n mi joke. It doesn't do me anything. Ó ti forí mi bú mi. Check. It doesn't do me nothing. Then another, how can you not say you are my friend? That is number one. Then number two, okay, even if you now want to throw me a banter, okay, I want to be your best friend, or I don't know. I want to throw a banter. It's coming from a place of love. I want to throw this banter. I want to throw you this banter and all that. Now, you throw a banter at me on a public space, a public platform where you know, you throw a banter at me on a public platform that you know is toxic. You throw a banter at me on a public place that you know is toxic. Now, not only do you know it's toxic, you have also experienced it. You have experienced that hurt, that pain. You've experienced it so much that you had to do something about it. You experienced that pain. You experienced that hurt that you found the need to do something about it. That is the thing. That is the anger. That is where my anger was from. You don't throw a banter at me on a toxic, now, it on a toxic platform, a toxic place, a place of people, and I will repeat myself, and I'm not apologizing for that. A place where and people behave like animals. A place where social media is a platform where ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ̀yin tàlùbáríkà nìkan ni, ẹ̀yin tó bá ń ṣàlùbáríkà ni mo bá wí sí, ẹranko ló pọ̀ jù. Ọ̀tọ̀ nìkan tó máa sọ, ọ̀tọ̀ nìkan tí wọ́n máa sọ. You throw that kind of banter at me. Then not only did you throw that kind of banter, people went under your comments, And they started, and you could not even deem it fit to quickly, "Oh my God, mi ṣe rò kọ́ leléyìí o, jẹ́ kí n sáré lọ delete comment yìí." You know, mi ṣe rò kọ́ ni, jẹ́ kí n sáré lọ delete comment yìí. Àwọn èèyàn tí ń gbé kọjá bí mo ṣe rò ó. You understand what I mean? Àwọn èèyàn tí ń gbé kọjá bí mo ṣe rò ó. You know. And another reason why I came. Another reason, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni, ẹ̀yin tí, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹnu ni mo níbi ìtajà kàrà o. Èmi ò gbìn wáyé kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí anybody o. K'anybody má gbèjà mi jà. I've received voice notes. Ṣé ẹ kó ọmọ Yorùbá ni mí? I've received, in fact, I have deleted that video. I have had to delete that video. I've had to delete it everywhere. I did not delete that video, and I'm repeating it again. Ẹni tó bá máa forí lálẹ̀ ni kó forí lálẹ̀. Ẹni tó bá máa kú ni ó kú. Ẹni tó bá máa yè ni ó yè. I did not delete that video because of Eniola Badmus, and I did not delete that big video because of, sorry, I did not, let me reframe. I did not delete that video because of Eniola Badmus's apology. No, I did not delete that video because of that. Now, I only deleted that video because of beautiful people who came to me and àwọn èèyàn kan tó jẹ́ kí ẹ̀rù bà mí. Ó tún jẹ́ kí n understand wípé ilé ayé le. Some people came into my WhatsApp and my DM. They sent voice notes and chats. In fact, a lot of them were telling me wípé, "Ọpẹ́, má worry, we will deal with her. We will." Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run ọba ni. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Èmi lọ̀rọ̀ dùn. Ọ̀rọ̀ dùn mí ni. Èmi lọ̀rọ̀ dùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bóyá ẹ̀yin kan wà tí ó ti ṣẹ̀ rí, ẹ má fi Tọpẹ́yẹmí kẹ́wọ́. Ẹ má fi Tọpẹ́yẹmí kẹ́wọ́. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba. I am not toxic. Nobody should come into, please, nobody should come into my WhatsApp in solidarity. You know, don't come into my WhatsApp in solidarity for me. You understand? My WhatsApp in solidarity to say, I will deal with her, I will should do this. Nǹkan báyìí máa ṣe ọ̀tá ẹ̀, nǹkan báyìí máa ṣọ̀tá ẹ̀, nǹkan báyìí máa ṣọ̀tá ẹ̀. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. I don't do social media, ẹ bá mi gbèjà. I don't do team Ọpẹ́, team kinní kan. I don't have team. I don't have team. I don't do team. Go and fight for me. Mo bẹ̀ yín ni o. Ó dùn mí, ó sọ̀rọ̀ sí mi ni. Ó dẹ̀ dùn mí. Bára dẹ̀ ṣe ta mí tó, bó ṣe dùn mí. I am a believer of o ò lè nà mí ní pàṣán. O ò lè ṣe nǹkan tó dùn mí, kó tún sọ fún mi bí mo ṣe máa react. Bóyá mo wá overreact o, bóyá mo over sọ̀rọ̀ because bó ṣe dùn mí sí ni pé ah ah, kì bá má jẹ́wọ́ náà, kì bá má jẹ́wọ́ náà. But mo bẹ̀ yín nítorí tí Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. I'm not doing team gbá, team àwo o. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba. Ẹ bẹ̀, mo bẹ̀ yín ni. So please, mi ì dẹ̀ fẹ́ block yín. Ẹ má wá sínú WhatsApp mi wá máa lérí. Mo bẹ̀ yín, abiyamọ ni mí, mo bí àwọn ọmọ tèmi. Mo dẹ̀ nẹ́bí tèmi. Èmi náà dẹ̀ wà láyé, ó dẹ̀ wù mí kí n wà láyé. Aṣẹra wa ni. Ó lè dọ̀là ń sìn kẹ́ni ọ̀ka ríra wa. Ẹ wò bí ilé ayé ṣe rí nì. Ó lè dọ̀là ń sìn kẹ́mi àti Ẹniọlá ríra wa, ká dọ̀rẹ́ kòríkòsùn. Ilé ayé láti bá kí ẹlẹ́ran ara méjì ká bára wa jà o. Ilé ayé láti bá kí ẹlẹ́ran ara méjì ká sọ̀rọ̀ burúkú síra wa. Tí ara bá ń ta wa, tá bá ṣẹra wa. Mi ì ṣe team Ọpẹ́, team lágbájá o. I don't do it. Ajalè ni ni. Àmọ́ ibi tí, àmọ́ ajalè ni ni. Àmọ́ oore ta lè ṣe fúnra wa lọ́la. Àmọ́ ibi ta lè ti bára wa lọ́la. Ìyẹn ló bà mí lẹ́rù. Kò yẹ kí n wá sí live pé kí la gbé kí lẹ jù.
Kí la gbé? Ó bú mi àbí ó sọ̀rọ̀ sí mi, ó dùn mí, mo ṣe fídíò, àwọn kan bú mi, àwọn kan ò bú mi, àwọn kan wà lórí side. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, social media, eré ọmọdé ọmọdé ni, èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o. Èmi ni mo post fídíò, èmi ni mo delete fídíò, èmi lọ̀rọ̀ dùn. Ẹ ti ń gbé, ó ti ń lọ, ó ti ń kọjá bẹ́mi ṣe, ó ti ń kọjá bẹ́mi ṣe rò. Ẹ jọ̀ọ́, k'anybody má jà fún mi. Mo bẹ̀ yín nítorí tí Ọlọ́run ọba, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àjọ jèrè ara wa o, àjọ jèrè ara wa o, àjọ jèrè ara wa o. Ìkọ̀kọ́nú wa ò ní ṣọ́kù o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Àjọ jèrè ara wa o, ibi ò ní ṣẹlẹ̀ sí kọ̀kọ́nú wa, a ní gbúrò ibi sí kọ̀kọ́nú wa. Ọlọ́run á bá mi pèsè ọkọ alálùbáríkà fún, Ọlọ́run á bá mi pèsè ọmọ alálùbáríkà fún. Lágbára Èdùmàrè, àwa tá ti bínú àní mọ sàárè wọn. Wọ́n á ṣe, wọ́n á dirun, wọ́n á digba lójú ẹ̀mí wa. Ọjọ́ nǹkan ẹ̀yẹ wa wọ̀ ní fi kọ̀kọ́nú wa ṣàwátì.
You can see Opeyemi Aiyeola. I love the way she did. He even prayed for her. You know, ó dùn wá ni. She even said that tó bá tún dọ̀là gan, àwọn àti Eniola Badmus, wọ́n tún lè di ọ̀rẹ́ tó yẹ pé ọ̀rẹ́, nítorí àmọ́ bí tá máa dé lọ́la, àmọ́ bí táwọn ọmọ wa máa dé lọ́la. And that is a thing that we don't know. Àmọ́ bí tá máa bára wa lọ́la. It's just a person that will help her tomorrow. So wọ́n tún gbàdúrà fún, bó ṣe dùn wọ́n, ọ̀rọ̀ yẹn dùn wọ́n, ọ̀rọ̀ yẹn dùn wọ́n, bó ṣe dùn wọ́n lọ́wọ́ ṣe sọ síta. So over to you. What do you think? Was Eniola Badmus out of line or just being playful? Let's hear your own thoughts because you be the judge. Yes, you be the judge. You have to say something about this. Put your thoughts in the comment section. I want to see your thoughts in the comment section because everybody will say different things, but I want to see your own thoughts in the comment section. So I'll bring another video. Make sure you subscribe to this channel, like this video, and turn notifications so you get notified whenever I drop new video on this channel.